Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rémídé Aláríyá, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ibi tẹ́ bá ti ń gbé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo porúkọ tèmi ò lè yí padà, Ìrèmídé Aláríyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì ní lónìí? Ẹ̀yin tẹ́ tí ń béèrè fún ni láti jọ́ yìí, Kọ́lé Oṣó apá 11, òun mo mú wá sórí ìkànnì yín lónìí. Eléyìí ṣe kí ni, ó gbẹ̀rẹ̀, ó dùn bẹ́ẹ̀ bọ́dá Ìtẹ̀lẹ̀. No, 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 no. Eléyìí tún ṣe kí ni, ó tún tàwọn yọ. This movie, ah, like, on, like, ah, I don't know what to say, guys. Mi mọ̀ kọ́ tó fẹ́ sọ. Ẹ ṣé Kọ́lé Oṣó wá ní apá 12 àbí òní? Ẹ̀yin tèmi, ẹ tí wọ́n bá yẹn ṣe bíbá yìí náà, ẹ̀yin bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí lẹ́ máa fi mọ̀. Èmi á tẹ̀ sí iná abala ìrántí tó bá ti ń ṣe àfihàn ẹ̀. Of course, ó ní apá 12. So tó bá ti ń ṣe àfihàn, èmi á tẹ̀ sí ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ ti mọ bí Rèmídé Aláríyá ṣe máa ń ṣe pé ẹ mọ̀ pé èmi ṣe kí ni, èmi ò gbẹ̀yìn rárá rárá. Tó bá ṣe ń jù báyìí lèmi ṣe máa bẹ́ẹ̀ náà máa ṣe máa tú ẹ̀ sẹ́yìn náà kẹ́ ẹ máa lè tètè máa rí wò. Ẹ̀yin tèmi, eléyìí ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. This movie is very, very interesting. Bó ṣe, ah, ó tún ṣe ń tough lọ, guys. Ah, ah, hey, I don't know what to say. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà ta Àṣàkẹ́ lọ wò lórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio, kò pé méjì. Ẹ lọ wò ó ń bẹ̀, ibẹ̀ lọ máa ti rí wò ní nǹkan tó yìí bá rí ṣe jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section, 'cause èmi rí a lot, like, this movie is tí another new slang wa gbàskẹlẹ. Bẹ́ẹ̀ ni fíìmù yìí ṣe rí gbàskẹlẹ bẹ́ẹ̀ wò. Ẹ̀yin tèmi, ẹ̀yin náà tètè ẹ ta Àṣàkẹ́ lọ wo Ìtẹ̀lẹ̀ Ìkọ́lé Oṣó apá 11, season 3 lórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ẹ ibẹ̀ lè máa ti rí wò ní kíkún, ibẹ̀ lè máa ti rí wò ní ìfú. Ẹ̀yin tèmi, èmi mo love movie you. I love this movie. It's very, very interesting, very, very interesting, guys. Ah, but that why Ìtẹ̀lẹ̀, no kudos fún yín. You are really trying, sir. Ah, ah. It's not like, oh my God, oh shame, oh shame. Táwọn bá lé láyọ̀ àti òjò sọ, oh shame, another slang ni, oh shame, oh shame. Gbàskẹlẹbẹ wò ó. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Aláríyá, ẹ ibi tẹ́ tí wàá mọ́ tẹ́ ti fi ṣe data yẹn kò ní tán, bí apọ́n yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, ẹsẹ̀ fi ń gbọ́ náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like àwọn videos wa. Ẹ má gbàgbé láti subscribe sórí channel wa náà. Ẹ̀yin tèmi, ẹ tètè tọ́ra ṣàṣà. Ẹ̀yin náà ẹ má gbẹ̀yìn láti lọ wò ó. Ẹ má gbẹ̀yìn láti, ẹ má sọ pé mi ò sọ fún yín. Ẹ tètè lọ wò ó nísìnyí lórí Ìtẹ̀lẹ̀ The Icon Studio. Ibẹ̀ lẹ máa tún ti wò ní kíkún, ibẹ̀ lẹ máa tún ti wò ní ìfún ilé ìṣe kínní, ó gbẹ̀mẹ́, ó tún bẹ̀ wá. This movie is very, very interesting. I cannot wait for the part 12. Like, mi ò lè wait fún ti ìkọkànlá, ìkejìlá yẹn. I cannot wait, guys. Mi lè wait, 'cause this movie is shaking it. It's very, very interesting. Take it or leave it. Clock it, guys. Ẹ clock ẹ pé movie yìí ó like ó ta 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 ta. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin bá rí sí ní abala yẹn, ẹ jẹ́ kí n mọ̀ ní abala yẹn. Ẹ jẹ́ kí n mọ̀ ní abala yẹn nǹkan tẹ́yin bá rí sí movie yìí. Ẹ jẹ́ mọ̀ ní abala yẹn sí. Ẹ tẹ̀ sí mi níbẹ̀ kí n like kí n kà, kí n máa ṣàkà àwọn comment yẹn pé ah ah, bọ̀dá Tẹ̀lé, mo tún gbé fún yín lẹ́ẹ̀kan sí i, mo gbé fún yín lẹ́ẹ̀kan sí i. Ọmọ Ẹ̀gbá, ọmọ Ẹ̀gbá rẹwà, àwọn ọmọ ẹ̀, no, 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 ah, kí n máa ṣe kìíní. So guys, ó dàbọ̀, mi ò rí jù báyìí lọ. Ire o, clock it. So guys, bye bye.